Orúkọ ti tèmi ni Kẹ́hìndé Daniel Hassan, tí gbogbo ayé mọ̀ sí Kent Ẹdúnjọbí. Baálé ilé ni mí, ọkọ ni mí, mi ò kì í ṣe agbẹjọ́rò nípa ìwé kíkọ́, ṣùgbọ́n mo ṣiṣẹ́ pẹ̀lú agbẹjọ́rò rí. Mo ṣiṣẹ́ nílé iṣẹ́ agbẹjọ́rò nígbà tí mo sì ń ṣe iṣẹ́ bójí ojí mi, kó tó di pé mo wá fi iṣẹ́ bójí ojí mi lẹ̀ tí mo wá gbájúmọ́ iṣẹ́ orin. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn èèyàn á máa fi ìwò mi, wọ́n á fẹ́ máa fi dá mi lẹ́jọ́, ṣùgbọ́n ìwò ìrísí mi àti èèyàn tí mo jẹ́ ó yàtọ̀ gedegbe. Mo ti ń kọrin láti bí ọdún 1997 ni mo ti ń kọrin láti ọmọ kékeré títí tí mo fi wọ yunifásítì. Mo máa ń kọrin àtẹ̀lé àwọn èèyàn lọ ṣeré lọ, àmọ́ mi ò mú gẹ́gẹ́ bí òkúnkúndùn, bó tiẹ̀ jẹ́ pé mo gbogbo ìgbà yẹn ni mo ti ń kọ àwọn orin sílẹ̀. Àwọn orin tí mò ń kọ nísìn, pàápàá àwọn orin míì tí mò ń kọ nísìn, àti ìgbà yẹn mo ti ń kọ sílẹ̀. Ṣùgbọ́n ìgbà tí mo wá pinnu lọ́kàn ara mi pé iṣẹ́ orin yìí ni mo fẹ́ ṣe, ìyẹn ọdún 2010, 2010 ni mo pinnu. Mo wà ní final year nígbà yẹn ni mo pinnu pé okay, ìrìn àjò yìí mo fẹ́ bẹ̀rẹ̀. Láti kékeré mi ni mo ti fẹ́ràn orin. Mo dẹ̀ wá láti ìdílé tó fẹ́ràn orin, ṣùgbọ́n bó ṣe fẹ́ràn orin yẹn, wọ́n fẹ́ràn ìwé pàápàá. Àmọ́ èmi lọ́kàn ara mi ní kúlẹ̀kúlẹ̀, mo mọ̀ pé orin ni mo máa ṣe. Àmọ́ torí ìbẹ̀rù pé ìdílé tí mo ti wá, ìdílé àwọn olùkàwé ni. So nítorí ẹ náà mò ń láti lọ sí ilé ìwé ẹ̀kọ́ gíga, mò ń láti ṣiṣẹ́ ní ibi tó ti máa so táì mọ́rùn ṣe gbogbo ẹ̀. Àti pé kí èèyàn lè bọ orí, iṣẹ́ tí orí rán yàn, kí èèyàn wá ṣe ní ayé, kí èèyàn lè ṣe, kí èèyàn lè tètè dé ibi tí èèyàn ń lọ. Òun ló yẹ kí n wò pé ẹ jẹ́ n kúkú fi iṣẹ́ bójí ojí mi lẹ̀ kí n gbájúmọ́ iṣẹ́ orin.
Ebenezer wà rèé o, níbi tẹ́ ràn wá lọ́wọ́ dé. Ká máa jọ káyọ̀ ká fògo.
Orúkọ ti tèmi ni Kẹ́hìndé Daniel Hassan, tí gbogbo ayé mọ̀ sí Kent Ẹdúnjọbí.
Orúkọ ti tèmi ni Kẹ́hìndé. My own name is Kẹ́hìndé. You could still have said Orúkọ mi ni Kẹ́hìndé. My name is Kẹ́hìndé. Or Orúkọ tèmi ni Kẹ́hìndé. My own name is Kẹ́hìndé. Adding tèmi to a noun shows possession, but when you add ti tèmi, it is to add emphasis to the possession. For example, oúnjẹ tèmi nìyẹn. That is my own food. Oúnjẹ ti tèmi nìyẹn. That is my own food. Emphatic. Ilé tiwa rèé. This is our own house. Ilé ti tiwa rèé. This is our own house. Emphatic.
Tí gbogbo ayé mọ̀ sí Kent Ẹdúnjọbí.
Tí gbogbo ayé mọ̀ sí Kent Ẹdúnjọbí. That the whole world know as Kent Ẹdúnjọbí. Mọ̀ sí means to know as. It often implies that there is another name that someone or a group of people know you as, while another group know you as something else. This could also be used for nicknames and aliases. We could use it in sentences like this. Àwọn èèyàn ò mọ̀ mí sí Bólú. People do not know me as Bólú. Orúkọ wo ni wọ́n mọ̀ ẹ́ sí níbí? What name do they know you as here?
Tí gbogbo ayé mọ̀ sí Kent Ẹdúnjọbí. Orúkọ ti tèmi ni Kẹ́hìndé Daniel Hassan, tí gbogbo ayé mọ̀ sí Kent Ẹdúnjọbí.
Kent Ẹdúnjọbí jẹ́ olùdarí ẹgbẹ́ akọrin Celestial Church of Christ. Kent Edunjobi is the director of a Celestial Church of Christ choir. Olùdarí means a director or In some cases, a leader. Olùdarí is a noun while darí is the verb, to direct. But in some cases, you can use darí for to lead. Examples: A ní olùdarí tuntun. We have a new director. Ta ló ń darí wọn? Who is directing them or who is leading them? Olórin yìí ń ṣe orin fún àwọn sinimá àgbéléwò tí ó sì gba àmì-ẹ̀yẹ nídìí rẹ̀. This musician makes music or songs for home videos and he has gotten awards from it. Sinimá àgbéléwò literally means watch at home movies or home videos, while àmì-ẹ̀yẹ means award or medals. Àmì-ẹ̀yẹ can be used in these ways. Nàìjíríà gba àmì-ẹ̀yẹ wúrà. Nigeria got a gold medal. A gba àmì-ẹ̀yẹ fún orin yìí. We got an award for this song.
Baálé ilé ni mí, ọkọ ni mí.
Baálé ilé ni mí, ọkọ ni mí. Baálé ilé means head of the house or a head of a nuclear family. Ọkọ is simply husband. So both baálé ilé and ọkọ, they mean the same thing. I am the head of the house and I am a husband.
Baálé ilé ni mí, ọkọ ni mí. Mi ò kì í ṣe agbẹjọ́rò nípa ìwé kíkọ́.
Mi ò kì í ṣe agbẹjọ́rò nípa ìwé kíkọ́. I am not a lawyer by education. The phrase "mi ò kì í ṣe" means I am not. Examples: A ò kì í ṣe ẹ̀gbọ́n àti àbúrò. We are not siblings. Agbẹjọ́rò is a lawyer and ìwé kíkọ́ is education or formal learning.
Mi ò kì í ṣe agbẹjọ́rò nípa ìwé kíkọ́, ṣùgbọ́n mo ṣiṣẹ́ pẹ̀lú agbẹjọ́rò rí.
Ṣùgbọ́n mo ṣiṣẹ́ pẹ̀lú agbẹjọ́rò rí. But I once worked with a lawyer. Mo ṣiṣẹ́ ní ilé-iṣẹ́ agbẹjọ́rò. Ilé-iṣẹ́ is company, so ilé-iṣẹ́ agbẹjọ́rò is a law firm or a law company.
Ṣùgbọ́n mo ṣiṣẹ́ pẹ̀lú agbẹjọ́rò rí. Mo ṣiṣẹ́ ní ilé iṣẹ́ agbẹjọ́rò nígbà tí mo sì ń ṣe iṣẹ́ bójí ojí mi kó tó di pé mo wá fi iṣẹ́ bójí ojí mi lẹ̀.
Bí o jí o jí mi is literally when you wake up, wake me up. It basically refers to any job that requires early rising and has a fixed time to resume.
Nígbà tí mo sì ń ṣe iṣẹ́ bójí ojí mi kó tó di pé mo wá fi iṣẹ́ bójí ojí mi lẹ̀ tí mo wá gbájúmọ́ iṣẹ́ orin.
Tí mo wá gbájúmọ́ iṣẹ́ orin, that I now focused on music. Gbájúmọ́ means to be focused on something or to concentrate on something. Examples: Mo fẹ́ gbájúmọ́ iṣẹ́ mi. I want to be focused on my job. Mo máa gbájúmọ́ kíkọ́ èdè Yorùbá lọ́dún tó ń bọ̀. I will focus on learning Yoruba language next year.
Tí mo wá gbájúmọ́ iṣẹ́ orin. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn èèyàn á máa fi ìwò mi, wọ́n á fẹ́ máa fi dá mi lẹ́jọ́.
Dá mi lẹ́jọ́ simply means to judge me. The splitted verb dá lẹ́jọ́ is the root word for this, and it often has a noun or a pronoun in between dá and lẹ́jọ́. Examples: Mi ò fẹ́ dá wọn lẹ́jọ́. I do not want to judge them.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn èèyàn á máa fi ìwò mi, wọ́n á fẹ́ máa fi dá mi lẹ́jọ́. Ṣùgbọ́n ìwò ìrísí mi àti èèyàn tí mo jẹ́ ó yàtọ̀ gedegbe.
Both ìwò mi and ìrísí mi, they mean the same thing and they can be used interchangeably. They both mean appearance or look, but ìrísí mi is most commonly used among native speakers. Ó yàtọ̀ gedegbe means it is completely different. Yàtọ̀ means different.
Examples: Eléyìí yàtọ̀ sí ìyẹn. This one is different from that one. Àwọn méjèèjì yàtọ̀. Both of them are different. And the noun for this word is ìyàtọ̀. Example: Kí ni ìyàtọ̀ méjèèjì? What is the difference between the two?
Ṣùgbọ́n ìrísí mi àti èèyàn tí mo jẹ́ ó yàtọ̀ gedegbe. Mo ti ń kọrin láti bí ọdún 1997 ni mo ti ń kọrin láti ọmọ kékeré.
Mo ti ń kọrin láti ọdún 1997. I have been singing since 1997. Láti ọmọ kékeré, since I was a child. Títí mo fi wọ fásitì. Títí means until, and it is usually used with fi, like a splitted verb. A noun or a pronoun will always be in between títí or títítí and fi. Examples: Mo jẹun títí tí mo fi yó. I ate until I was full. So you could either hear it as títí or as títítí. Other examples: A kọrin títí ilẹ̀ fi ṣú. We sang until it got dark.
97 ni mo ti ń kọrin láti ọmọ kékeré títí tí mo fi wọ yunifásítì. Mo máa ń kọrin àtẹ̀lé àwọn èèyàn lọ ṣeré lọ, àmọ́ mi ò mú gẹ́gẹ́ bí òkúnkúndùn.
Mi ò mú gẹ́gẹ́ bí òkúnkúndùn. I did not take it serious or I did not take it as important. Òkúnkúndùn means to take something as important. Bó tilẹ̀ jẹ́ pé, even though.
Àmọ́ mi ò mú gẹ́gẹ́ bí òkúnkúndùn, bó tiẹ̀ jẹ́ pé mo gbogbo ìgbà yẹn ni mo ti ń kọ àwọn orin sílẹ̀. Àwọn orin tí mò ń kọ nísìn, pàápàá àwọn orin míì tí mò ń kọ nísìn, àtìgbà yẹn mo ti ń kọ sílẹ̀.
Did you notice he mentions kọ twice in this sentence? Both of them have the same pronunciation, kọ. He differentiates the two by saying kọ sílẹ̀, to write down, and kọ, to sing. Most times you wouldn't hear people differentiate them this way. You would just hear both of them the same way, kọ, with the same tonal accent.
Àwọn orin míì tí mò ń kọ nísìn, àtìgbà yẹn mo ti ń kọ sílẹ̀. Ṣùgbọ́n ìgbà tí mo wá pinnu lọ́kàn ara mi pé iṣẹ́ orin yìí ni mo fẹ́ ṣe, ìyẹn ọdún 2010.
Pinnu means to decide, to resolve, or to make up one's mind. Mo pinnu lọ́kàn ara mi. I decided in my heart or I decided in my mind. Examples: Mo ti pinnu láti kọ́ èdè Yorùbá. I have decided to learn Yoruba language.
Ni mo pinnu, mo wà final year nígbà yẹn ni mo pinnu pé okay, ìrìn àjò yìí mo fẹ́ bẹ̀rẹ̀. Láti kékeré mi ni mo ti fẹ́ràn orin.
Láti kékeré mi, from my childhood. The word kékeré means little or small. So when used for human beings, it means childhood. Examples: Mo lọ sí Nàìjíríà nígbà tí mo wà ní kékeré. I went to Nigeria when I was a child. Àwọn ọmọ kékeré fẹ́ràn nǹkan dúndùn. Little children love sweet things. Wọ́n fún mi ní oúnjẹ kékeré. They gave me little food. Láti kékeré ló ti ń sọ Yorùbá. He has been speaking Yoruba from his childhood or since childhood.
Láti kékeré mi ni mo ti fẹ́ràn orin. Mo dẹ̀ wá láti ìdílé tó fẹ́ràn orin.
Ìdílé here means family, the same meaning as ẹbí. You could either say ẹbí or ìdílé.
Mo dẹ̀ wá láti ìdílé tó fẹ́ràn orin. Ṣùgbọ́n bó ṣe fẹ́ràn orin yẹn, wọ́n fẹ́ràn ìwé pàápàá. Àmọ́ èmi lọ́kàn ara mi ní kúlẹ̀kúlẹ̀, mo mọ̀ pé orin ni mo máa ṣe.
Ní ọkàn ara mi, ní kúlẹ̀kúlẹ̀. Ní ọkàn ara mi, in my heart, ní kúlẹ̀kúlẹ̀, in the depths. So together, in the depths of my heart. Ní kúlẹ̀kúlẹ̀ ọkàn ara mi, mo mọ nǹkan tí mo fẹ́ ṣe. Deep down in my heart, I knew what I wanted to do. Mo sọ lọ́kàn ara mi. I said it in my heart.
Lọ́kàn ara mi ní kúlẹ̀kúlẹ̀, mo mọ̀ pé orin ni mo máa ṣe. Àmọ́ torí ìbẹ̀rù pé ìdílé tí mo ti wá, ìdílé àwọn olùkàwé ni. So nítorí ẹ náà, mò ń láti lọ sí ilé ìwé ẹ̀kọ́ gíga, mò ń láti ṣiṣẹ́ ní ibi tó ti máa so táì mọ́rùn, ṣe gbogbo ẹ̀. Àti pé kí èèyàn lè bọ orí, iṣẹ́ tí orí rán yàn, kí èèyàn wá ṣe ní ayé, kí èèyàn lè ṣe, kí èèyàn lè tètè dé ibi tí èèyàn ń lọ.
Ori in Yoruba literally means the head. However, Yoruba people use Ori to mean the creator, a personal guide sometimes. The phrase "kí èèyàn lè bọ orí" means so that one can worship or, in this context, to please the creator. Yorubas attribute a lot to the head, other than the literal context, the head, both faith and fate. So, Ori can be used in different contexts. You would hear expressions like "Orí yọ ẹ́."
Àti pé kí èèyàn lè bọ orí, iṣẹ́ tí orí rán yàn, kí èèyàn wá ṣe ní ayé, kí èèyàn lè ṣe, kí èèyàn lè tètè dé ibi tí èèyàn ń lọ. Òun ló yẹ kí n wò pé ẹ jẹ́ n kúkú fi iṣẹ́ bójú ojí mi lẹ̀, kí n gbájúmọ́ iṣẹ́ orin.
Yeah, Ebenezer wà rèé o níbi tẹ́ ràn wá lọ́wọ́ dé. Ká máa jọ káyọ̀ ká fògo.
Orúkọ tí tèmi ni Kẹ́hìndé Daniel Hassan, tí gbogbo ayé mọ̀ sí Kent Ẹdúnjọbí. Baálé ilé ni mí, ọkọ ni mí. Mi ò kì í ṣe agbẹjọ́rò nípa ìwé kíkọ́, ṣùgbọ́n mo ṣiṣẹ́ pẹ̀lú agbẹjọ́rò rí. Mo ṣiṣẹ́ nílé iṣẹ́ agbẹjọ́rò nígbà tí mo sì ń ṣe iṣẹ́ bójú ojí mi, kó tó di pé mo wá fi iṣẹ́ bójú ojí mi lẹ̀ tí mo wá gbájúmọ́ iṣẹ́ orin. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn èèyàn á máa fi ìwò mi, wọ́n á fẹ́ máa fi dá mi lẹ́jọ́, ṣùgbọ́n ìwò mi, ìrísí mi àti èèyàn tí mo jẹ́ ó yàtọ̀ gedegbe. Mo ti ń kọrin láti bí ọdún 1997 ni mo ti ń kọrin láti ọmọ kékeré títí tí mo fi wọ yunifásítì. Mo máa ń kọrin àtẹ̀lé àwọn èèyàn lọ ṣeré lọ, àmọ́ mi ò mú gẹ́gẹ́ bí òkúnkúndùn, bó tiẹ̀ jẹ́ pé mo gbogbo ìgbà yẹn ni mo ti ń kọ àwọn orin sílẹ̀. Àwọn orin tí mò ń kọ nísìn, pàápàá àwọn orin míì tí mò ń kọ nísìn, àti ìgbà yẹn mo ti ń kọ sílẹ̀. Ṣùgbọ́n ìgbà tí mo wá pinnu lọ́kàn ara mi pé iṣẹ́ orin yìí ni mo fẹ́ ṣe, ìyẹn ọdún 2010, 2010 ni mo pinnu. Mo wà ní final year nígbà yẹn ni mo pinnu pé okay, ìrìn àjò yìí mo fẹ́ bẹ̀rẹ̀. Láti kékeré mi ni mo ti fẹ́ràn orin. Mo dẹ̀ wá láti ìdílé tó fẹ́ràn orin, ṣùgbọ́n bó ṣe fẹ́ràn orin yẹn, wọ́n fẹ́ràn ìwé pàápàá. Àmọ́ èmi lọ́kàn ara mi ní kúlẹ̀kúlẹ̀, mo mọ̀ pé orin ni mo máa ṣe. Àmọ́ torí ìbẹ̀rù pé ìdílé tí mo ti wá, ìdílé àwọn olùkàwé ni. So nítorí ẹ náà, mò ń láti lọ sí ilé ìwé ẹ̀kọ́ gíga, mò ń láti ṣiṣẹ́ ní ibi tó ti máa so táì mọ́rùn, ṣe gbogbo ẹ̀. Àti pé kí èèyàn lè bọ orí, iṣẹ́ tí orí rán yàn, kí èèyàn wá ṣe ní ayé, kí èèyàn lè ṣe, kí èèyàn lè tètè dé ibi tí èèyàn ń lọ. Òun ló yẹ kí n wò pé ẹ jẹ́ n kúkú fi iṣẹ́ bójú ojí mi lẹ̀, kí n gbájúmọ́ iṣẹ́ orin.